A great weekend. Happy weekend or good morning, good afternoon. Jíni. Ṣàlàáfíà ni gbogbo yín wá. Ẹ bá wa ṣe aṣọ yìí. Kò ní pẹ́. Ẹ̀yin kan text mi lánàá. Ẹni dínà òkété dà, mo ní mo ti serve ẹni títí 1 month gan lẹ̀. Òkété ò ní life, èmi ní life. Mo lọ jayé lánàá nígboro. Àwọn tèmi celebrate mi. Mo jayé lọ gidi. Àwọn tèmi inú wọn dùn tán rí mi gbòòrò as usual. Wọ́n hug ìyá wọn, wọ́n ya fọ́tò ìyá wa rè. There's life after Facebook. This I keep saying. I went out in this very gorgeous yet simple outfit. It was a whole party somewhere in London, and I had fun. I went out with some of my big sisters. But I had about three parties yesterday. I didn't just go to the. Ẹni tó bá lọ rí ọ̀rọ̀ Facebook ló ń fẹ́ kú sí. Wọ́n á sin síbẹ̀ náà ni bó bá kú tán. Á waste ẹ̀mí rẹ̀. Àwọn tí wọ́n láyé, àwọn ní fake life ló kún jù lórí Facebook, life of an impressionist. I don't do that. I'm too real to be living life of an impressionist. I don't live here to impress anybody. I've got life. There's nobody anybody will impress here. Inú mi máa ń dùn. Ẹni tí ò daṣọ fún ni kì í lè pe ní lẹ́lẹ́kìsà, ẹni tí ò fún ẹ lóúnjẹ ò lè pè ẹ́ lélébi. Kò yé yín. Ẹni tó bá ń daṣọ fún yàn, tó ń fún yàn ní kinní ló lè lẹ́nu àwọn ọ̀rọ̀ kan lórí èèyàn. Jẹ́ pé tó bá jí láàárọ̀ o, account òun ló máa fowó sí tó máa fi jẹun pẹ̀lú àwọn ẹbí ẹ o. Àbí kó tó jáde tó máa sọ pé ẹ tí send aṣọ àbí góòlù tí máa wọ̀. So yàtọ̀ sí gbogbo yẹn lórí Facebook, orúkọ tó bá wù wọ́n nìkan pera wọn. Àwa ní life lẹ́yìn Facebook, àwa ti ṣeré lọ. Èmi ti ṣeré lọ nìyẹn ó lànà. Gbogbo wa náà jẹ́ ká máa create time for fun for ourselves. We need it for ourselves. Otherwise, wọ́n jẹ́yàn máa yí. Máa yí. Ṣẹ́wọ́kì. Ẹ̀yin tèmi l'Amẹ́ríkà, ó yẹ kẹ́ ti jí kẹ́. Mo ti sọ fún yín, oúnjẹ tó kété máa jẹ tó máa jẹ oṣù 6 mo ti fún, kò ní sínwín báwo. Mélòó ni mo fún tó fi ṣe wèrè tó fi ṣe èrè wọjà fọdún 2? Wọ́n ti lò ó. Ibi tó máa lò ó tán, ibi tó máa parí gbogbo ẹ̀ sí rè orí Facebook ni. Wọ́n ti lò ó. Ìyá ẹ̀ ti fi dájọ́, ibi tó dẹ̀ máa parí ẹ̀ sí náà ló wá yìí. She will keep going front and back, front and back. Bó ṣe máa máa lọ kiri nìyẹn gbogbo ọjọ́ ayé. Òun náà ti dedicate ayé ẹ̀ síbí. Van Damme Facebook. Ayin. Ọ̀n kìlọ̀ fọmọdé mọ́mísìn. Ẹ má kìlọ̀ fọmọdé. Ìpàdé yẹn gangan ni kẹjẹ́ kó ti rìn kó ṣègbè. Ẹ wo jì tó jà tó gbọ́ bá gan yín. Ẹ wo jì tó jà tó gbọ́ bá gan yín. Ó gbé kò fi nẹ́nẹ́ àdóńté àdóńtọ́. Gbogbo wọn ti ṣègbè dànù. Èé. Gbogbo wọn ti ṣègbè dànù. Kí la ó ti ṣe yìí sí? Ó ń lọ o, ó ń lọ o, ó ń bọ̀. Wàá ti bórí sọ̀rọ̀. Ah, I salute you all as you join. Ṣé wàá pa? Orí peace yìí la wá wá o. On our peace lane. Peace yìí ni. Òkété ọ̀bọ ẹ̀ ló máa para ẹgbẹ́ yìí. Kò ì débi tó yẹ kó ti ṣe yí pátápátá yányán porogodo nìyẹn. Ó sì máa débẹ̀ pẹ̀lẹ́nu ara àtọwọ́ ara àtẹsẹ̀ ara lórí ibi tẹ̀wá yìí. Ojú ni kẹ́yìn làkẹ́dẹ̀.
Ṣebí ibi tó ti fẹ́ ba tèèyàn jẹ́ ló ti bá yá rẹ̀ jẹ́ yẹn. Ó sì máa ṣe dójú ẹ̀ gangan. Ah, ojú la máa là la máa fi wòran. Èmi Àbíkẹ́, tó bá níta ló ní ability láti fọwọ́ lẹ́rán jù. Pé tó máa ń pèèyàn lágbà àgbà gangan tó dẹ̀ níwà àgbàlagbà. Àbíkẹ́ ni ẹ gbé fún. Sùúrù pọ̀. Àbíkẹ́ kọjá ilé bí ó kọjá ẹni téèyàn kan á sọ pé without Facebook kò ní rice. Èmi. Ìwà wọn bí mi mọ́ ni. Bọ́mọdé bá lóhun ọmọdé ṣẹ ni ẹ ti count ẹ̀ pọ́mọdé yẹn á ti ṣe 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 pé ẹni tó bá mọ̀ Àbíkẹ́ dáadáa ẹ lẹ́yìn mi ẹ máa sọ pé kó tó lè déyàn kan lóhùn one time, ẹni yẹn ti ń ṣe é bó a ti máa throw tantrums yẹn. Ẹni tó bá dẹ̀hùn ló ti máa ń dá lóhùn. Ẹlòmíì throw ẹ̀ gan, wọn ò gba response yẹn dọ̀la, kò fún wọn látẹ̀ńṣọ̀n rẹ̀. Ọ̀gá ni ẹ gbé fún. Yóò tí ò ní sùúrù ó lè darí. Gbogbo ẹni tó bá yẹ tó bá ti ta lé ẹ báyìí pòròrò ìta ni. Kò rí nǹkan kó má lè mójú kúrò, kò rí nǹkan kó má lè ṣàìsàn. Ìyẹn ò lè darí. Òun ni òun lọ́lọ́run ṣe ló ṣe gbé iṣẹ́ náà fún mi tí mo ṣe máa ń fọgbọ́n ṣe látọ̀ nǹkan. Tí tèmi dẹ̀ yé mi, tí bẹ̀rù bójú kọ̀nà. Tèmi yé mi nà. Lórí ìkànnì táwa yagun tán jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì. Kò yé yín. So, irú òkété kọ́. Ìyẹn ò lè báàgì lọ́ọ̀bù ẹnikẹ́ni tó máa fi kú. Kò lè rí. Yóò mọ̀ wa náà ni kò lè rí. Torí ìwà èyí náà ló máa fi wọ́n bẹ́ẹ̀. Ló díá fún bó ṣe ṣeré lọ sókè ìdìjì tó padà dọ̀tá wọn bẹ́ẹ̀. Kò síbi tèmi Àbíkẹ́ ṣeré lọ rí tí ń dọ̀tá wọn fi Ọlọ́run bá búra. Orí Facebook lẹ ti máa máa gbọ́ta wá, ẹ dẹ̀ máa gbọ́ta yín. But in real sense of life, ẹ lè rí. Ó gbọ́ àwọn tó so mọ́ mi pátá di ọ̀la. Alẹ̀ pọ̀ bí bread and butter. Ní life tí mo ní after Facebook ni mo sọ, in my real life. Wọ́n á sọ fún yín pé ọmọ ni. Kò yé yín. Èèyàn máa yé gbogbo nǹkan kọ́ lẹ máa máa fi ṣèbínú. Ara nǹkan tó tún gbé mi wá nìyí. Ẹ má torí, mo máa ń sọ fún yín pé you have to learn to be the bigger person for a reason. You have to learn to be the bigger person for the world to see. Ẹ wo nǹkan tẹ̀ ń ṣe yìí. Gbogbo ayé ń wò yín. Ayé ń wò wá. Inú mi dùn lánàá mo dé party. Láti ẹnu ọ̀nà ni wọ́n ti ń so mọ́ mi. Láti ẹnu ọ̀nà kí wọ́n máa wọlé bọ̀ láti kẹ́ tó dé ibi tó máa lead sí hall. Ni gbogbo àwọn màmá, àwọn àǹtí, àwọn ọmọdé, gbogbo wọn ló ti wá ń so mọ́ mi. Wọ́n tún sáré lọ pera wọn ni. Orí ìjókòó tí mo wà, mi lè ká yíyan tó pé from another table tó wà lẹ́yìn gbogbo wọn ló sọ fún wa pé Abike is in this party. Wọ́n wá ń ya picture. I'm sure you will jam them, you will see it. Èmi ń ṣe live chat. Mi ì lè lọ party kí n má fẹ́ kẹ́ gbé lipstick red, pink, gbogbo wọn máa kiss mi lẹ́kẹ̀ẹ́ so mọ́ mi. Wow. You are doing a great job. Ọmọ ní ẹ, wọ́n kọ́ ẹ, ò dẹ̀ dúró gbẹ̀kọ́. Ọmọ ní ẹ. Wọ́n á dẹ̀ ṣàdúrà, ṣàdúrà, ṣàdúrà gbogbo àwọn màmá yẹn. Gbogbo yín pátá tẹ́ rí mi lánàá tẹ́ yẹ mi sí, Ọlọ́run á bá mi yẹ yín sí. Ojú ò ní tì yín. Gbogbo yín náà ẹ jèrè àwọn ọmọ yín, wọn ò ní lùgbàrí ayé. Gbogbo yín tẹ́ lè mí sí, tẹ́ ẹ da ọ̀rọ̀ Facebook pọ̀ mọ́ kínní kẹ́ wá máa express hate. Èèyàn dáadáa ni yín. Wàláì, ayé yé yín ni. Wọ́n jẹ́ kó yé mi pé Àbíkẹ́, you are truly loved. Inú mi dẹ̀ dùn. Èmi kẹ́rẹ́ mi ìmọ̀ rẹ́rìn tí n bá dé party. In case bóyá ọmọ anybody fẹ́ gbé mú. Máa ń ṣáná ojú wọlé ní any way tí máa dì mójú mi with a calm look, but yet tó máa indicate pé on my lane. I don't fancy. I don't fancy. Gbogbo orúkọ tó ń pera àwọn, àwọn náà nìna. Àwọn ló yẹ nà. Tá a bá dẹ̀ jáde, Ọlọ́run kẹwàá, àtolówó àtọlọ́rọ̀, gbogbo wọn máa ya, wọ́n ya fọ́tò. Àtẹni tó ní àtẹni tí ò ní, máa so mọ́ gbogbo wọn, máa bá wọn rẹ́rìn bọ́ nítorí pé àmọ́ bí lágbájá kan ṣe jẹ́, mo ṣe máa ń, I walk in with my head high.
And I don't leave a bad impression of her. She's arrogant. Mm-mm. She's a cool person and a lane minder. Lọ́rọ̀ àjókòó mi. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn màmá yẹn, nǹkan tó máa sún mi jù nínú party ni pé tá bá ti débẹ̀, gbogbo àwọn màmí yẹn ò ní jẹ́ ń mi. Wọ́n máa máa "Àbíkẹ́ o, Àbíkẹ́ o, Àbíkẹ́ o." Mọ̀ pé èèyàn mélòó ni màá, and ọ̀wọ̀ ni pé tí wọ́n bá ti dìde wá kíyàn, àwọn ẹgbẹ́ àwọn àǹtí èèyàn, abẹ́gbẹ́ màmá èèyàn, the right thing is for you to go back and say hello to them. Some people say, "Oh, celebrity don't do that." I say, "No, me, I will." I go to greet each and every one of them at their table back, for everyone that rose up to come to my table to honor me. So even though I'm a shy person, I always try to go back and say, "Hello ma, hello, ẹ ṣé ma, ẹ kú àpọ́nlé mi o." So gbogbo àwọn tó kù tí wọ́n tẹ̀lé wọn wá wá ya picture, those ones will have opportunity to take the picture. So that's what I do. So I went back to so many of them table. I went back to some of my old friends came there as well. I saw some of my friends that we grew up in the area together. They were so excited to see me. So wọ́n wá sórí table mi, mo dẹ̀ béèrè table kí náà wà, and I went back to say hello to them as well. And they took pictures. Bó ṣe yẹ kó wà nìyẹn fọmọlúàbí. A gbé nǹkan kan wá sáyé yá ni gbé nǹkan kan lọ. Ọmọ tó bá kọ́, tó bá gbẹ̀kọ́, ó máa ní bó ṣe máa ń ṣe. Ṣóyè. So mo padà lọ, mo lọ bu ọ̀wọ̀ fáwọn náà nígbà tó ti wá bọ̀wọ̀ fún mi lórí ìjókòó yẹn. Ọmọ tán bá bí ire tán dẹ̀ kọ́ dáadáa náà láti lọ dá padà. Honor begets honor, respect begets respect. Anyway, that was how my evening went yesterday. I got back this morning around 2:30 a.m. Bí 2:33 ni mo dé láàárọ̀ yìí. Timmy, I need a cup of coffee. Timmy, Timmy, Tim, Angela, ẹ dẹ̀ bá ń ṣe coffee wá. It's a lazy Saturday for me. Anyway. Ọmọládé púpọ̀, how are you? Ẹ má bínú, ẹ̀yin tèmi. So as I was saying, wọ́n rí oríṣiríṣi update tó ń fly káàkiri, mo ń kà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá jẹ́ èèyàn mi tẹ́ nífẹ̀ẹ́ mi, mi ì fẹ́ kẹ́ máa ṣe update kankan. Ẹ má ṣe update, ẹ má sọ nǹkan kan. Mo ti sọ fún yín pé orí ìkànnì yìí, everybody, we cannot reason together. I saw some people messaging me in my inbox, "Oh, AJ, kìíní kan kìíní kan, ìgbà kan ṣẹlẹ̀ lánàá." Kí ló ṣẹlẹ̀? Orí peace ni èmi wà. Ọmọ kan tí mo ní issue pẹ̀lú, ọmọ rándanràndan, rédèrèdè, ọmọ forígbèpè tí ìyá ẹ̀ ti ṣépè fún. Òun ni ọmọ òkété yẹn, Dorcas. Tó bá dúró lórí ilé yẹn, bọ́ kó máa rò pé ẹ̀sìn tóun ṣe yẹn, àwa èmi lòun máa fi bù. No, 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 no. Màá bí Ọlọ́run kó fi ẹ̀sìn ẹ̀tẹ̀ tí wọ́n káàkiri ayé, á tún tún ẹ̀sìn mi ṣe. Ó sì máa rìn ìwòwò fúnra rẹ̀. Ìwòwò orí social media kọ́, ìwòwò tá já wa ọjà gangan ni. Kò ń ṣe orí social media. Á já wa ọjà wa máa fokùn so. Ẹ̀ bàjẹ́, èmi kọ́ ni mo ní kó máa fi òbò ẹ̀ ṣe noodles káàkiri. So since tí kò ti fẹ́ mọ̀ wọn rẹ̀, ìyẹn òkété, nǹkan tó máa fi ń bá ọmọ wí, àwa náà máa máa serve ẹni lórí kan nìyí. Ìṣòro ló ṣe ọmọ lòun ni. Kọ́ mo bá tiẹ̀ jẹ́ mi kọ́ mo kó sí ẹnu kó lọ máa ya wòwò ẹ̀ náà. Tó bá ní mental problem, lọ bá àwọn customer ẹ̀ tó ń rìn ẹ̀ ní wòwò tẹ́jọ́ ní exchange kìíní pé kán bẹ́ẹ̀ yọ kúrò. Kò ń ṣàbíkẹ́ ni wàá máa fi kanra mọ́ olórí. Kò rọ́rọ̀ sọ̀nà. Lóṣì aṣọ tó wá ń play láyé ọjọ́ láyé, kí ló kàn mí àti nǹkan tó o bá play láyé tipẹ́tipẹ́? O kò lọ wá àwọn fídíò, ṣé àwọn èèyàn tó ń wò ẹ kó orí ọpọlọ kúrò lórí wọn, wọn mọ nǹkan tó ṣẹlẹ̀, wọn mọ ibi gíní wọn mọ irú evil tí wọ́n nìkan perpetrate.
Tí gbogbo virtually everybody dẹ̀ sọ fún ẹ lórí bíbá. Ti sọ fún yẹn, máa fèmí lẹ̀ lórí ọwọ́ mi. Èmi ò ń ṣèyàn tí mo máa ń bá gbogbo èèyàn ṣeré wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ naturally. I'm not. Tó bá jẹ́ yẹn lẹ́yìn wá máa fi ń kà pé ẹ wọ́n ń gbéraga o, wọn ní nǹkan kan lára wọn ò tó nǹkan kan. Bí bá tó nǹkan sẹ́yìn ni kí wọ́n á pín fún ní àbẹ́yìn ni kí wọ́n á fi wọ́n ni. I don't do nonsense on Facebook. I have a life. Ìtọ́mọ yín náà. And it ends there pẹ̀lú yín. We dig it on the surface of Facebook and we end it there. Okay, ẹ ní láti mọ ibi tí mo lọ ń kówó mi sí àbí nǹkan tí fi ń ṣe. Kò yé yín, so ẹ kó ṣì lọ. Òkété ò lè escape bó ṣe wáyé. Gbogbo nǹkan tó ń sọ rádaràda yẹn, ò ń jáporó ni. Kò yé yín. So gbogbo ẹ̀yin tẹ́ bá rí nǹkan kan bóyá ó ń bí yín nú, mo sọ fún yín, tẹ́ bá ní sùúrù, ẹ lè dúró sórí bíbà. Àbí ṣe máa sọ fún yín pé ìmọ̀ wà fóníwà, òun ló ń jọ̀rẹ́ jọ̀rẹ́. Tó bá mọ̀ wá ara lé ẹ̀, ẹ̀ níjà. Àmójúkúrò ni wọ́n máa ní. Òfin Ọlọ́run búra. Tó ti mọ̀ wà pé ara lé mi, ìwà ẹ̀ náà nìyẹn, ẹgbẹ́ ojú ti yín, ẹ máa wo ti yín. Àfi tó bá kọ̀ wọ́n kó lọ́ọ́ máa fa kínní. Àti yóò bá sì débi ọ̀rọ̀, a kì í sọ. Tó mi ìfẹ́ kẹ́ máa lẹ́yìn ṣe update kan, ẹ máa ṣeré yín in one love and in peace. Ṣé rí gbogbo àwọn ọmọ rándanràndan yìí, ẹ rí pé wọn ò ní ayé. Tẹ́ bá wo gbogbo wọn ráhùn pé ta ló bí àwọn ilé, ṣáwọn lè láyé ni? You hardly see them in social circle. You can tell that people hate them. Àwọn èèyàn kórìíra wọn dé ojú àlà. They disgust people. All they come out to tell you, at least when Abike says she's having a good time, I do show picture, I'm having a good time. And tó bá wọn kó lóhùn, I do have a good time when I go out. I wear the best of my clothes. I wear the best of my jewelry. I mingle. I socialize. Right? I socialize whenever I'm compelled to. There are some that I can't avoid. There's no how I can dodge them. I just have to be there. Like this very one. I had a good time. I was even supposed to go to another party from there. Mo ní mi ò lọ. I have to go back home. I don't like going from one party to the other. Ní ọjọ́ kan, ẹ̀mí mi gan. By the time I spend 2-3 hours there, I am tired. I am just bored. Kò sí bó ṣe lè dùn tó. Once I am there for 2-3 hours, I want to go home. Maximum nìyẹn. 3 hours again. Long thing. So by the time I spent an hour 30 minutes there, mo ti ń pè àwọn èèyàn, ọmọ mi, ẹ jẹ́ ká máa lọ́lé o. And I drove myself. So ẹ ní sùúrù. Ẹ má jẹ́ kí anything aggravate anger yín. Ṣé rí ọmọ òkété yẹn? Kò ní ayọ̀, kì í dúró níbi tí peace wà. And God so good, Ọlọ́run fún láwọn tó lè manipulate, tí wọ́n máa ń fọ̀ fún trick ẹ̀. Èmi Àbíkẹ́, àgbàlagbà ni mí. Mo kọjá ẹni tí irú òkété lè finger brain mi. Mo máa ń sọ fún un. Gbé nǹkan bọ́ta nípa anybody tó ń sọ nípa mi. I don't give a fuck. Context tán ti sọ. Of course, tíjà bá wà lẹ́, anybody lè sọ anything. Mo jí sọ̀rọ̀ èèyàn tó yẹn ni. So ibi ìbàjẹ́ kó bayé jẹ́, kí iná máa là, kéèfín máa rú. Ó bá dẹ̀ fẹ́ kéèfín máa rú, kó lọ dájàlẹ̀ nínú ilé ìyá àti bàbá ẹ̀, nínú àwọn ẹbí ẹ̀. Àmọ́ àwọn tó believe pé òun lè finger brain wọn, ó máa ń succeed. But not me, Abike of all people. Never ever. The evil she's done is enough for me to know ibi tó ń yí lọ. Collecting yìí ní fún lórí kan nìyí. Ẹni tí ó bá ponú kò ní ever believe nǹkan tó bá ń jáde lẹ́nu ọmọ yìí. Lọ́mọ tó ń rún pa tán ti dó pa, tó dẹ̀ ń sọ fágbàáyé pé òun fọkọ, tó dẹ̀ ń fi òbò ránṣẹ́ sóríṣiríṣi àwọn kọ́lé ọlọ́kọ́lé. Wọ́n láwọn kan tó ti rí wòwò ẹ̀ recently again lọ́dọ̀ ọkọ mi. Wọ́n ní blogger kan sọ. Ó ti bà ayé jẹ́.
Adigunjalè tó ń gbébọn ni tó dẹ̀ sọ pé òun adájọ́ against pé tọ́ máa ń pèèyàn ní adigunjalè ọ̀fọ́nrán gidi, àmọ́ tán tó wá lọ wọṣọ ọlọ́pàá sí lọ́rùn kan tó ní ó máa bá àwọn tó ń ṣiṣẹ́ ìbàjẹ́ wí tí wọ́n dẹ̀ mọ̀ pé òun fún ara rẹ̀ ló yẹ kán ju ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí lọ́wọ́. As per gbogbo àwọn tó kù, àwọn yẹn náà ti lùgbàrí ayé. There's what we call karma. Nature ni. It is law of return. It will come back to each and everybody at the right time, even when you don't talk, when you don't curse, whereby you're just quiet. Gbogbo nǹkan tí kálukú bá ṣe láyé yìí ló máa gbà. Mo fi Ọlọ́run bá búra. Gbogbo ohun tí kálukú bá ṣe, òun ló máa gbà in due time. Ó lè rí pé bóyá o ti escape o, bóyá o ti get away with it o, bóyá tí iná fẹ́ mọ̀ mí o. Tó bá tásìkò, wàá collect. Tó bá ti tásìkò, ó máa collect. I mean, people are not stupid. With all the evidence and everything flying around and all the evil this evil lot has done on social media, yet they are claiming saint suddenly. They can't claim saint. They can't claim saint. There's record of things that happened. Nobody is a saint on this Facebook. Nobody, including myself. Kò sí saint kankan bí kankan. Ó kọ̀ pọ̀ jura wọn lọ ni. They are extremists. And there are people not pé irú àwọn sábà collect bí àwa master yìí. Àwọn òjì sọ̀rọ̀ tó gbogbo yẹn náà. Àbá tèèyàn jẹ́, èèyàn dẹ̀ lè bá tàwa jẹ́. Gbogbo ẹni tó bá dà bẹ́ẹ̀, àbàtà rẹ̀ jẹ́ in the course. Àdúrà wa nìyẹn fẹ́ni tó bá lóun fẹ́ bá tiwa jẹ́. Ọlọ́run bá wa bá tiẹ̀ náà jẹ́ padà. So there's no point. Ẹ jẹ́ ká ignore gbogbo nonsense tó kété ń ṣe or whatever it is tẹ́ bá feel pé à ó ń múnú bí yín, ẹ lè gbójú kúrò náà. Ọ̀dọ̀ kọ́ ni kẹ́ sọ̀rọ̀ náà. Ọ̀dọ̀ kọ́ ni kẹ́ wò náà. You can pretend not to see or not to hear. Learn to be on your lane. That is number one thing. Learn to be on your lane strictly. When you have that principle, you see there are things that you will not even be doing. Learn to be on your lane. Tí wọ́n bá lẹ̀ láti wà lórí ọwọ́ èèyàn, kò ní sí wàhálà. Learn to be on your lane. Nǹkan tí yóò bá rí kì í bá yàn nú jẹ́. Nǹkan tí yóò gbọ́ kì í bá yàn nú jẹ́. Òkété ọmọ táyọ̀ ẹ̀ ti bàjẹ́ láyé ni, kò ṣẹ́kù kankan mọ́. Ọmọ tọ́lọ́run rìn wówó in her 30s, tó rí wòwò wọjà, tó ṣe ẹ̀sìn nítorí pé òun náà ti ń ṣẹ̀sìn àwọn èèyàn. Kò kọ́kọ́ déédéé rìn wòwò náà torí pé ó ti ń ṣe ẹ̀sìn àwọn èèyàn, ó ṣe nǹkan tí ò yẹ kó ṣe lọ́lọ́run ṣe rìn ní wòwò. You know? So ẹ má wo ọ̀dọ̀ ẹ̀. Ẹni tó bá ní làákàyè, irú òkété kọ́ ló máa finger brain yín. Ìyẹn nídìí làákàyè. Ẹni tó lọ́n fi làákàyè gangan kẹ́ kó tó lè understand èèyàn tí irú òkété jẹ́. Bí ogun bí ogun kó bàjẹ́, ìjà rádaràda. Ojú tó ka mọ́ ni tójú ò bá ka mọ́, á ti ṣeṣẹ́ ẹbí fún Ṣọlá àti ìyàwó ẹ̀ àti fún Kébì. Bó mọ̀ pé àwọn èèyàn máa sọ pé yes, definitely òun rí bẹ́ẹ̀ ò ní. Ó ká wọn lára nítorí nǹkan tán sọ. Òun ló ṣe ṣe kíni. Òun ló ṣe fàwọ́ sẹ́yìn di ibi tó ní ibi dé. Pé so gbogbo nǹkan tóun bá yín ṣe àti pé àwọn yẹn ti get it by the balls. So and tí ò bá ti lè fèsì àwọn yẹn, definitely ó máa padà wá sọ́dọ̀ àwa náà. Òun lẹ ṣe rí tó ń yan orúkọ táwọn tó ní làákàyè bá bí pé kí wà ní tàbíkẹ́ nínú ẹ̀sìn àtẹlẹ́yà tó ṣe, kí n ti tàbíkẹ́ kò ní lè sọ̀rọ̀. Á lóun gbé láyé ọjọ́ òun, òun ló wà ń di ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀, bó bá ṣe pé ọ̀tá èmi lórí ni, bó ṣe máa máa gbé àwọn èèyàn wa náà nìyẹn, tó máa ní kán wá wo núdùsì ìyá òun, tìyá ẹ̀ àti tàwọn ẹbí ẹ̀ tó kù.
Á gbé kọjá nǹkan tẹrù, because àwọn tí ò rí noodles tí wọ́n gan gbé, ẹ wo ibi tó bá wọn dé lórí ikú sọ pé wọ́n lọ dún ọ̀pọ̀lọpọ̀ láì mọ̀ pé òun gan fún ara rẹ̀ ó ń fi ọwọ́ ṣa ọ̀pọ̀lọpọ̀ jẹ káàkiri ni. And like I keep saying pé gbogbo wa pátá ni mọ́là, ẹni tí ilẹ̀ mọ́ bá ní bára kò sẹ́, kò ń ṣe nǹkan tá a gbọ́ rí pé èèyàn kan lọ dún ọ̀pọ̀lọpọ̀. Style tóun lò àti pé òun máa ń wá ta wá crucify àwọn tó ṣe similar things, á crucify wọn to point of death. Òun ló bí everybody inú sí pé come, kò ń ṣe ta ìrírí rí, but crucifying people to the point of death for the thing that you practice, the same thing that you do behind the door, is a no-no. So we have every right to raise our voice against that too. Ìwọ ò rírò ẹ̀ ń pa àwọn èèyàn, ó ń bá wọn dójú kú. Ìwọ ló mọ àṣírí kálukú, ìwọ ló mẹni tó dó, ìwọ ló mẹni tí wọn ò dó. Ṣó yé yín? So òun ló fà á. Ìyẹn bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ ayé tí ẹ send receipt pẹ́pẹ́pẹ́ kan sí mi pé ẹ ti support Bàálà, ẹ jẹ́ ń fi àkókò ètò dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé. Like I said pé mi ìfẹ́ kówó kankan wà ní ọwọ́ mi kó má di pé iye báyìí lẹ fún mi. Mo sọ pé the team kọ́ ló máa dá, but you can go to him individually. The account is there on his wall. So if anyone wishes to support, please go to that account and contribute to him directly if you are comfortable with your name. I don't want to hear any it's AJ that push us, it's AJ that she can come. I've told you the last time that it will be your own discretion what name you want to use or not. Okay, but then the account is there. You can support him if you want. The details is out there on his wall. So support him if God places it on your mind to do so. And to the few that sent me receipt, thank you. So that is that. Ẹ ṣé. As I was saying lọ, béèyàn bá dẹjú yẹn máa rí mú náà máa ń sọ. Àmọ́ for every step and action on this Facebook, ó yẹ kẹ́ ti mọ ibi tí kálukú ń lọ. There are some people tẹ́ pé ibi táyé wọn bàjẹ́ dé, Facebook is everything for them. Ẹ káàbí kẹ́kẹ́ yìí tó bá àwọn irú kó sáàbù kété yìí ló máa sáàbù ẹ̀. Ẹ mọ iye ọdún tán fi bú èmi Àbíkẹ́ ni àtàgbà tọmọdé tèmi ò wò bẹ̀. Ẹ mọ iye nǹkan tán sọ ń pa èmi ni tí mi ò wo bẹ̀ di ọ̀la, tí mi ò jí sọ̀rọ̀ àfijọ́ tó bá wù mí kí n dáhùn. Àtàgbà tọmọdé táwọn èèyàn máa send ẹ̀ sí mi màá nìkan. Kò sẹ́ni tó lè ṣe lórí gbogbo Facebook, kò sí onítọ̀hún tó ní sùúrù mi. Òun ló dífá fún pé tẹ bá rí i pé kan tó dárúkọ wọn lẹ́ẹ̀kan, wọ́n ti wọṣọ ọjà, wọ́n ti tan kámẹ́rà ẹ̀ lábájá gẹ́tì kọ́ máa wá gbè sí ẹ. Àdàbà tó ń pè gèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́, ẹyẹlé Àbíkẹ́ gbọ́, títìrì ló fi ń tiri wà láàyè. Mi ò fẹ́ dáhùn ni nǹkan tí mo fi já gbà àjùlọ nìyẹn. Èdè òdẹ ní dí èmi, ẹ̀fún ò ní fún mi. When you're big, you're big. Wọ́n máa sọ fún àwọn orí social media, how do you measure you're big? What is being big? Is it all about money, all about this, all about that? Ephemeral things? Of course not. It's not about material things. No. All these ranters, àwọn ọmọ wèrè tó ń sún kíkiri. How can I have a platform that can raise millions? And then I once used the platform to raise money for you, and you come back to say you are running your mouth at me. I could have as well raised it for myself if I wanted. So that is to tell you I have the ability láti raise ẹ̀ fara mi tó bá wùn mí. Kábọ̀sibọ̀sì tí mo kọ́ ló ń bá wa nà. Tí mo bá ń bá wa bá sọ̀rọ̀ sí tí mo lẹ́ǹkó yẹ kán stop ẹ̀ nìkan má bá wa sán mọ́. Gbogbo ìbàjẹ́ tí wọ́n ṣe, ṣe bára wọn náà ló wà. Ká dúpẹ́ fọlọ́run lọ́jọ́ ẹni. Èmi ò jí sọ̀rọ̀. Olórí ẹgbẹ́ ni mímí, kì í ṣọmọ ẹgbẹ́. Tó akọjá ẹni tí gìrìgìrì dàgàràgàrà kankan fẹ́ kò jẹ́ àwa yìí mọ́. Kò jẹ́ wa mọ́. Ibi tí yàn bá dé yìí, èyí tá a bá ṣe ká dúró tí ká láwa la ṣe ni. Mi ò fẹ́ gbogbo àwọn ọmọ rádaràda rédèrèdè tí wọ́n tó kàn yìí.
Kàn máa finger brain mi. Wọ́n nídìí orúkọ mi láti dìde nìyà. Ẹ dárúkọ Àbíkẹ́, nǹkan ò lọ déédéé fún yín nìyà. So ẹ máa dárúkọ ẹ̀ náà. Ta ló mọ̀ yín? Ta ló mọ̀ àwọn ìyá tó bí yín? Ẹ kọ orúkọ àwọn ìyá yín sí bí ẹ̀ẹ̀mejì kẹ́ ẹ bóyá ẹ máa rérò ẹ̀yin wèrè. Àwọn ọmọ kan á máa go round the circle, á wá jẹ́ brain tèmi. No, that's why I don't want to have anything. Kàn gbé ibi tí èèyàn sọ pé òun fẹ́ pa mí, kí n kà báyìí pé lágbájá fẹ́ pa mí, wàláì mi ò ní dáhùn. Kan tó bá mú yín tó jẹ́ pé ńgbà tẹ́jọ plan ẹ̀ gbé jáde àbí ìgbà tó ṣẹ̀ṣẹ̀ lẹ́ àárín ìsín torí pé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀, mi ò jí sọ̀rọ̀ anybody. Àgbàlagbà lèmi náà, mi ò ń ṣọmọdé náà. Àgbánú ọpọlọ náà òye ni mo mean. Kí gbogbo kankan nu wọn tó gbé one step, mo ti mọ ibi tí wọ́n lọ, mo mọ èèyàn tó wà behind ẹ̀, mo mọ mission tó wà behind ẹ̀. So I don't give a fuck. Ojú ta ni kọ́kọ́ la gbé dání, Ọlọ́run fojú inú kẹwàá. So we know how it rolls. We know how it rolls. Ọlọ́run má bà tiwa jẹ́. Nígbà tá ìṣe kété tó lọ́wọ́ àfàyè ẹ̀dájọ́ tó ń fi dájọ́ sórí Facebook. Tẹ́ pé gbogbo ọjọ́ ayé ìjà ni, nothing educative to offer. Ẹ wò ó, ẹ̀yin ọmọ ayé, ẹ máa ṣe fàájì yẹn lọ kẹ́ gbójú. Ìyẹ́wọ̀ yín sórí peace lane yín, kẹ̀dẹ̀ mind lane yín strictly. That's my advice to all of you.